Freedom requires the rule of law and justice. But what is justice without respect for human rights? What are these rights? Do you know your rights as a citizen of the Federal Republic of Nigeria? What are your obligations and responsibilities under the law? Join Kayode Aderemi Esquire on The Law and You on Rockcity 101.9 FM, Sundays 3 p.m. to 4 p.m.
All right, kò sí ẹni tó mọ̀la, no one knows tomorrow. A part of the song says, ta ló máa rí ọmọdé báyìí ní kékeré tá a sọ wípé this will be Nigeria's president tomorrow. Kò sẹ́ni tó lè mọ̀, kò sẹ́ni tó mọ̀la, no one knows tomorrow. All right, this is your program again. I've always told us when you hear that song at 3 p.m. on Rockcity here, it's about time to listen to your program, The Law and You on Rockcity 101.9 FM. All right, I'm a regular host since I think February or thereabout, February 16 or thereabout, till October. All right, I can say 9 months don waka, we still dey carry go. It's been God, your grace. I'm thankful to God for that. I've been here every single Sunday for the program. Thankful to God for that, for good life, for good health. And I thank you, my listeners, too. Without you, there's no us. All right. My name is Kayode Aderemi. You can choose to call me my profession, Barrister Kayode Aderemi. And then this is a program where we talk about your rights, your obligations at times, and then the laws that govern us as Nigerians. This is what we do on this program. Why is this program important? I would answer in Yoruba that tí ọwọ́ ọmọ ò bá tẹ ikú idà, ikú idà kì í béèrè ikú tó pa bàbá òun. Until we begin to know what our rights are, we can't even demand for them. I was on a TV program sometime last week. I was invited for a program, and then I asked a question. I posed a rhetorical question to our viewers, and I asked them that why do you think that it is not common for police to brutalize or beat lawyers? Why? Is it because we are stronger? Is it because we have guns? No. In my respectful view, the difference is knowledge. Knowledge is power. If a policeman tries to slap me, for instance, all I need to do is to gather evidence and he not fight back. And he may end up losing his job, actually, if he does that. But if he slaps someone, tó bá gbá ẹni tí ò mọ̀ ẹ̀tọ́ ẹ̀ létí, ẹskísà, ẹskísà la máa sọ, ẹ má bínú sà, ẹ má bínú sà. Like I've said in the case of Seyi Akinade, the boy was in his room. We were here today. I told us that I will try and bring the mother here to speak by herself, what she heard her son say and all that. She's here in the studio with us already. So just fasten your seatbelts and call friends and neighbors. Let's learn. I understand that we are healing as a nation. I understand from all that we've been through in the past 2 weeks. In my respectful view, it is necessary, all right, that we go through that at times. There are some price to pay for freedom at times. Quite unfortunate. Yes, it happened. And then a lot of things are at the verge of being rejected in our dear country. All right, we'll look into that and more. But the point is that we run this program for you to know what your rights are. Is it right, for example, for a landlord to go and lose the roof of a tenant because he or she is owing or something like that? I've answered that many times in this program. All right, I said with time we'll go to Òfin Lọ́kọ Láya náà. Can I beat my wife if she messes up? That's a question to answer. These are issues of law. All right, if my child is 19 years old, for instance, or 20 years old, can I force him or her to go to church or mosque or ile, whatever, you know? These are questions that revolve around the law. At what age must I write my will, or can I write my will? If someone dies without a will, what happens to his or her properties? A lot of things can be looked at and will be looked at in this program. All right, we like to run through pending issues. One is Muyiwa rather, I beg your pardon, Ayodele, the man that used to drive a taxi, a Camry in Shagamu until, according to him, we have not, I don't want to believe that the Camry had been sold. A police officer again hired him, and then something led to the other. You have to just check our videos on YouTube to see this. I spoke with the police officer, and he told me that they've sold the Camry car. I want to believe that he didn't know what he was saying. I want to believe so, because there is no reason to arrest someone And then the matter is in court, and then you go off to sell the car. Auction is the word to use and all that. We are still on that. We will not keep quiet until these matters are resolved. We will not. We will not keep quiet. All right, today may be the last time I'll be talking about the case of the human trafficking victims. They were here on this program roughly 3 months ago or thereabout. Please, if you can help them. I think today will be the last day I'll talk about it. We can't mention it all year long. The accounts to make donations if you want to donate money. I've done my part, of course. In fact, I think I was even the first person to make a donation to the account. I'm not bragging about it. I'm just telling you that I'm a doer of some things that I say. The account is 0221225. Let me take it slowly. 0221 225 996. That's Wema Bank. 0221 225 996. If everybody donates 500 naira to this account, these ladies will have all they are looking for. All the banks that, I'm sorry, what you did looked like carry me to me. When it was COVID-19 times, some of you gave several millions of naira to the government. Where are you now? Actually, I'm wondering, where are you guys now? That one was published on newspapers and TVs, how much you donated. Where are you now? This one may not be published. So why do you seem to do things when we'll be publicly applauded and we do nothing when nobody will seem to applaud us? Seyi's mom is here. She will tell us today whether I've collected a dime from their family, from all I've been doing this. We need to have a change of attitude about that in Nigeria. We must deliberately change that. You're listening to me now. Many people have a lot of things to eat. These girls went there. Somebody even called me and said, those girls are desperate, they are not serious. Given all those things, they've made their mistakes. I asked them that day, supposing I give you money to travel back to Libya, will you go? They said no. They all said no. So that means that what they did was a mistake, which they have realized. If we all contribute even 200 naira, transfer it out of the, I'm sure those listening to Rockcity, one of the biggest stations in Ogun State, talking about the broadband, can't be, we are hundreds of thousands. Imagine if you do even 500 naira today, what will it take? But we just hear every time and we do not take steps. For the last time, the account number is 0221 225 996. Wema Bank. The name you see there is Oluwaseun Agbesanwa Felix. I wish those ladies good luck. I think I've done my bit. Thirdly is Seyi Akinade, written well. The mom will tell us more about that today. All right. What our program today is going to take two quick sides. You recall that the PPRO of Ogun State was here last week. PPRO is Police Public Relations Officer of Ogun State, Mr. I think it's DSP. Yeah, that should be his post. Abimbola Oyeyemi was here last week, and he did justice, as far as I'm concerned, to virtually all the questions we asked him. Some said that I didn't drill him well. Me, I asked, in fact, I don't think there was a question I cooked up myself last week. I asked what people sent to me, and he was dutiful in answering them as far as I'm concerned. He told me he's out of the town now, but he can join us via phone when the time is up, and that will be in a bit. Okay, and then shortly after then, we'll have the mother of Seyi Akinade. For the past April, May, June, July, August, September, October, for the past 6 to 7 months, I have been consistently talking about this boy, Seyi Akinade. I never had the opportunity of meeting him when he was alive. The mother is here today. She doesn't even live in, the family don't even live in Ogun State, but she's here listening to me now. I've mentioned this case for about 6 to 7 months. Those of you listening to me will be any witness. Until something is done about these guys, the officers that did this, then we will not rest. We will not rest. Injury to one or injustice to one is injustice to all. We take a short break. We try and connect with the PPRO if we can, and then we move on. Please don't go anywhere. This is your program, The Law and You, on Rockcity 101.9 FM. I'm Kayode Aderemi. Don't go anywhere. We'll be right back. All right, that is how far we can go. I'm sorry for the questions I could not take for those that sent to me regarding police generally in Nigeria. Let's move straight. Time is fast spent to, let's not take a break again. Let's move straight to Discussing with Mama in the house regarding the... Oh, I got a message now. Person says he or she needs the account of the human traffickers again. Sorry, did I say human traffickers? Victims of human trafficking, please. I'm sorry. I don't have account of human traffickers. The account numbers are these. Is 02 0221 225 996. Is that complete? 02 0221 225 996. Okay, 10 digits. The name you find there is Oluwaseun Agbesanwa Felix. The bank is Wema Bank. Like I told us, if everybody, Akim, Amara, everybody, Toby Joseph, my friend, everybody, if you do 500 naira, you can have millions in the account in a matter of days. It's possible. Let's do something. You don't have to do big. Small, small can go. And for the person that sent that message and made a call, thank you very much. Thank you. I love you. I love you, sir. All right, now to the guest we have in the house. The case has been on. In fact, as far as I'm concerned, there are about 2 to 3 major police brutality, in fact, fatality cases. Fatality is the word in Ogun State. One is the Tiamiyu Kaka case. I understand is in the case. If I was in court when the case came up in the Shabo. So let's nerves be calmed. I was there. I saw the case being called. The officer has been charged. I'm aware of that. And two is Seyi Akinade. It was a fatality as well. As we speak, I want to watch the language that I use today because the mom is in the house. Imagine raising a son for over 20 years, and one day you can't see your son again. So I want to be careful what words I use. But Seyi Akinde's case is another fatality case in Ogun State, which is yet to be resolved. Let's hear from the horse's mouth, please. What's your name, ma'am, please?
Orúkọ mi ni Fúnmiláyọ̀ Akíndé, Màmá Ṣèyí.
Fúnmiláyọ̀ Akínadé, Màmá Ṣèyí. Ṣẹ́yìn ni mo pè lọ́sẹ̀ tó kọjá mà.
Bẹ́ẹ̀ ni sà,
Báwo lẹ ṣe jẹ́ sí Ṣèyí?
èmi gangan ni mo bí Ṣèyí sáyé yìí.
I see. Mo fẹ́ máa pẹ́ ọ̀rọ̀ sọ nítorí nǹkan tó tẹ̀yìn ọ̀rọ̀ Ṣèyí wá kó má di pé egbò tuntun jiná a máa ṣí.
Kò tiẹ̀ tí jìnnà rárá nínú life mi because Ṣèyí ò kì í ṣọmọ bẹ́ẹ̀ sí mi rárá. Ọmọ aláàánú ni Ṣèyí sí mi láti ìgbà tí mo wà ní secondary school.
Ẹgbẹ́ nu sọ́wọ́n microphone yẹn díẹ̀ mà so that wọ́n gbọ́ yín sí. Kí lẹ sọ ń sìn mọ́?
Ọmọ aláàánú ni Ṣèyí jẹ́ sí mi because iṣẹ́ catering service mo máa ń ṣe. Anytime tí bá gbaṣẹ́ báyìí, Ṣèyí máa stand pẹ̀lú mi ní tá máa fi parí iṣẹ́ títí tó fi wọ school. Bó dẹ̀ ṣe wọ school náà, kò ń ṣọmọ tó ní mí lára. Nígbà tí bá lówó tó bá fún un, ó máa ní òun máa manage. Owó tó yẹ kó lò fún bóyá bí 2 weeks, ó máa ní òun máa manage for one month. Ni mo tún máa ní no, kò lè tó Ṣèyí, jẹ́ kí n send owó kí n send sí ẹ. So ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi kó wá jẹ́ ọmọ náà mo wá disappear mọ́ mi lójú láì rò tẹ́lẹ̀.
Let's take a break, please. Ẹ má bínú, a ní láti kúrò afẹ́fẹ́ díẹ̀ fún wọn láti jẹ́ kó ti yé wa ṣá. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ìdí tí ẹ fi wá sórí ètò lónìí, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ ọ́n. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Ṣèyí gangan?
Ohun tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Ṣèyí ni pé
Bọ̀ bóyá ká béèrè pé Ṣèyí tí ó ti papòdà báyìí, ọmọ ọdún mélòó nígbà tó papòdà?
23 years nígbà tó papòdà.
Kí ló ṣẹlẹ̀ gangan mà? Ẹ bá wa gbẹ́nu súnmọ́ microphone.
Ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tó di nǹkan February ni wọ́n pè mí, mo ti wà nínú school, mi ò rántí date yẹn kankan mọ́. So girlfriend ẹ̀ ló pè mí pé òun gan ò tètè gbọ́ láti alẹ́ àná náà tí mo Ṣèyí lọ sí police station. So mo ní láti fi ọjà tó ló máa ń tajà ní secondary school. Mo ní láti fi ọjà mi sílẹ̀. Mo fi ṣọ́ ọmọ tèmi àti ẹ̀gbọ́n ń tajà tí mo fi sáré bọ̀ l'Abẹ́òkúta, èmi àti ẹ̀gbọ́n ẹ̀. Mo pe òun náà láti níbi iṣẹ́ tó wà ló fi sáré wá bá mi ní bus stop tá a fi ń bọ̀ l'Abẹ́òkúta. But nígbà tá a máa fi dé Abẹ́òkúta, ó ní láti pè mí padà again pé òun ti wà nílé, pé landlord òun ti lọ bail òun. So a ṣá sáré lọ sílé, a lọ bá nílé. Nígbà tá a máa fi délé, kí ló ṣẹlẹ̀?
Ìyẹn ní Ọbádà Oko police station ní Abẹ́òkúta mi báyìí.
Bẹ́ẹ̀ ni, mi tẹ orúkọ police station, but ilé mo ti lọ bá Ṣèyí, landlord rẹ̀ ti lọ bail ẹ̀ out kí mi tó dé Abẹ́òkúta lọ́jọ́ yẹn.
So gbàtà máa fi débẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Because láti 4 years ọmọ mi ti wà ní school, kò jà rí. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní anybody ò pè mí rí pé kí n sáré wá nǹkan kan ṣẹlẹ̀ sí àbí anything báyẹn rí. For the first time tó máa ṣẹlẹ̀ nìyẹn. So ló ṣàbẹ̀rẹ̀ sí ní ṣàlẹ̀ òun àtọ̀rẹ́ ẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀, Dáre. So pé nǹkan bí 11 làwọn SARS wọlé wá bá wọn nínú ilé. Tán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní arrest àwọn tó bẹ̀rẹ̀ sí wọ́n ti ẹ̀ fọ́ Dáre létí tó ṣe pé ó serious gan. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní sick after tán release wọn. So kí ló ṣẹlẹ̀?
Ta ló fọ́ Ta ló fọ́ Dáre létí dẹ̀? Ta ni Dáre?
Dáre ni ọ̀rẹ́ Ṣèyí.
Ok, ibo lọ ṣọ́n jọ wà nù yàrá ńgbà tó bá wọn?
Wọ́n jọ wà ní yàrá because òun ti ṣe tán ní school, Ìbàdàn lòun ti ṣe tán, but ó wá sí àjọ wà ní the same church ni.
Ta ló wá fọ́ létí?
Lára àwọn SARS ló fọ́ létí.
Church wo ni ẹjọ́ ń lọ mọ́ ọjọ́ ń lọ?
Mountain of Fire lájọ ń lọ.
Ok, ẹ tẹ̀síwájú.
So láti kékeré wọ́n ti jọ ń ṣe wà tí wọ́n fi wọ school kan tó fi dọ̀rẹ́ di time yẹn. So gbà tí wọ́n ní kí ló ṣẹlẹ̀ tó fi fọ́ létí, wọ́n ní wọ́n bá wọ́n ṣe rí àwọn tó dẹ̀ gba set ọwọ́ Ṣèyí, wọ́n rí àwọn transaction kan lórí ẹ̀ náà, wá ní àwọn tiẹ̀ lówó lọ́wọ́, kó transfer 2 million s'account àwọn káwọn fi wọ́n sílẹ̀.
Ta ni wọ́n yìí? Ṣé àwọn landlord ni àbáwọn ọ̀rẹ́ yàbí àwọn ọlọ́pàá?
Àwọn SARS yẹn sọ bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá yẹn náà sọ bẹ́ẹ̀ fún wọn. Nígbà tí Dáre ní àá 2 million tán, wọ́n ní the next one fọ́ Dáre létí níbi ibẹ̀.
2 million owó kí ni wọ́n béèrè? Owó kí ni?
Owó kí lọ wọ́n ṣáà kó transfer sórí account àwọn, sórí àtàwọn á fi wọ́n sílẹ̀, àwọn ò ní arrest wọn lọ́jọ́. Ọmọ wa ní kí nìkan tóun ṣe, pé òun ò ní 2 million tóun máa fún mi because òun ò ṣẹ́ ní tìkílẹ̀ ṣẹ̀ òun. So laptop, everything tó ní, wọ́n ṣàgbéwò kó gbogbo ẹ̀ lọ lọ́jọ́ yẹn, lálẹ́ ọjọ́ yẹn tó fi kó wọn lọ. Ọmọ tó wá explain fún wọn pé òun wà lórí business kan lórí set tí wọ́n gbà lọ́wọ́ òun yẹn, pé tó bá dẹ̀ jẹ́ kóun stop ẹ̀, pé owó tó wà lórí ẹ̀ máa máa rán lọ. Wọ́n ní wọn ò dáhùn lóhùn, wọ́n ṣáà kó wọn lọ sí police station ní alẹ́ ọjọ́ yẹn. So gbà tó máa dé police station, wọ́n ní owó tóun ní lápò gan lọ́jọ́ yẹn, àwọn àárín criminal tó lọ kó àwọn sí, àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní lọ ṣe nínú ọgbà tó ń ṣáà gba gbogbo owó yẹn mọ́ lápò nínú ibibẹ̀. Because nígbà tí màá fi dé, mo kàn ṣáà ní ká sáré lọ rogun mi àtẹ̀gbọ́n ìta rogun fún nígbà tá a fi dé Ìbàdàn.
Gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, báwo lẹ ṣe mọ̀ nípa ẹ̀ mọ̀?
Ṣèyí fún ara ẹ̀ ló sọ fún mi lọ́jọ́ yẹn tí mo wá láti Èkó wá bá l'Abẹ́òkúta.
Ẹ ṣe, ẹ máa bọ́rọ̀ yín lọ.
So nígbà tá a dẹ̀ lọ, mo ní báwo wá ní defend, because ó yẹ kó defend lọ́jọ́ yẹn gangan. That was on second day tán tó release ẹ̀ ní police station. Báwo ló ṣe fẹ́ ṣe defend? Ó ní òun ti lọ bá àwọn lecturer pé wọ́n náà òun ti lè allow kóun defend because àwọn tó kù ti ṣe tán. Kí ló ṣẹlẹ̀? Òun try láti explain, kò sẹ́ni tó listen sí ọ̀rọ̀ òun lára òun. Pé wọ́n ní bóyá kóun padà wá lọ́jọ́ mi káwọn tó listen sí nǹkan tí wọ́n sọ. So mo ní àbí ṣé kí n dúró ká tiẹ̀ lọ jọ bẹ̀ wọ́n? Àbí wọ́n ní kí n má worry, kí n máa padà lọ sékòó. Lọ́jọ́ yẹn mi àti ẹ̀gbọ́n ẹ̀ á padà sékòó wá fi sílẹ̀. So àárín situation yẹn ló wà. Nígbà tí màá fi dé Èkó gan ló tó pè mí tó lóun ti lost 7 million. Mo pariwo nínú yàrá ni pé how come? Ó nítorí pé set tó ń gbà yẹn tí wọ́n release in time fún òun, pé business tó ń ṣe lọ́wọ́ ó kàn ń rí owó lọ, ó dẹ̀ ń jẹ owó òun lọ ni. Níbo mo fẹ́ gbé gbà? Mo bẹ̀rẹ̀ sí ní sunkún lọ́jọ́ yẹn, òun náà ń sunkún. Kò sí anybody tí máa pè àfọlọ́run. Láti ìgbà yẹn ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Kó tó di pé ó tún fight pé kóun tiẹ̀ defend, wọn tún allow ẹ̀ kó defend nínú school. Gbogbo ìrònú ẹ̀ tún wà nínú mind ọmọ mi. Ó ṣáà dúró sábẹ́òkúta for some time kó tó di pé wá sékòó. Nígbà tó máa fi wá sékòó, mú lókè. A ti parí deliverance February, jẹ́ kó di March ká jọ lọ ṣe deliverance lẹ́mẹ̀fẹ̀ because mi understand nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. So kó tó di pé ó ní kí n jẹ́ kóun lọ sí sọ́dọ̀ ọ̀rẹ́ tó bá tó time òun máa wálé, ló fi lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní Lẹ́kì. Lẹ́kì yẹn,
Ẹ jẹ́ ká mú ní pápápá máa torí àsìkò.
Lẹ́kì yẹn ló wà kó tó di pé lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀.
Lẹ́kì yẹn ní ṣé lé Ogun State àbí nílùú Ògùn?
No, Lẹ́kì l'Ékòó.
Lẹ́kọ̀ọ́, ok.
Bẹ́ẹ̀ni. So lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló wà ní Lẹ́kì l'Ékòó kó tó di pé kòró bẹ̀rẹ̀ tí ò sí movement for anybody mọ́. Tó fi di pé kò síṣẹ́, kò sí anything. So àwọn tó dẹ̀ jẹ lówó tó wẹ̀ wà lára owó 7 million tó lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní disturb ẹ̀ gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́nu. Mo tiẹ̀ ní àbí tó bá yẹ pé movement wa, a máa lọ sí police station, a máa lọ report. So case á wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, but kò sí movement, kò sí bí mo ṣe máa dọ́dọ̀, kò sí bóun náà ṣe máa dé ọ̀dọ̀ mi mọ́. Then the last day tí mo máa rí ọmọ mi lójú àlá tó kú, ọjọ́ tó kú dákẹ́ gbogbo àwọn SARS náà ni mo rí lójú àlá tí wọ́n lé. Mo rí pé ó kàn wọ trouser òde lójú àlá mi.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé kó tó di pé ó papòdà, ẹ rí lójú àlá?
Mo rí lójú àlá.
Ok.
So kò wọ shirt. Mo ní alátúnjú Lẹ́kí, kí ló ṣẹlẹ̀ sí? Ó ní mummy, ebi ń pa mí. Okay, jẹ́ kí n wọlé kó jẹun, kó lọ dáná kó jẹun. Ó ní òun wọlé kí n bọ́ gbé kó máa tẹ̀sẹ̀ gbé lọ. Mo ṣáà rí pé ó ṣáà ń wò bí pé èèyàn kan ń pursue ẹ̀. Nígbà tí màá fi wọlé tí màá jáde, àwọn SARS méjì mo rí lójú àlá yẹn.
So òun mi ò rí mọ́. Bí mo ṣe jí ni mo dẹ̀ gbé fóònù, bẹ̀rẹ̀ sí ní pé fóònù ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kò pick ẹ̀. Gbà tó máa tó kan bí ara 8 lọ́jọ́ yẹn ló pè mí padà pé kí má bínú, gbé sí silence ní ṣe ìjọ tó lọ́ọ́ ṣàánú mi. Mo tún rí pé àwọn SARS ń lé ẹ lójú àlá. Kí ló ṣẹlẹ̀? Ó ní, "Mummy, ẹ má wọ̀, ẹ ṣáà pray fún mi, ẹ ṣáà pray fún mi." Wọn ò ní sọ. Kan bí 11 ọjọ́ yẹn gbogbo náà pè mí padà, kan rush ẹ lọ sí hospital. So bí kò ṣe wáyé nìyẹn. Kó tó di pé mo máa rí mọ́tò dé hospital nǹkan bí around 3, kódà ó ti kú kó tó padà wá jí again kí tó débi ibẹ̀ tí mo fi bọ́ lórí bá sọ̀rọ̀ tó fi wá padà dákẹ́ ní tẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká ṣe báyìí mà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dalẹ̀ bẹ́ẹ̀ because ẹni tó bá nírú òdùn òun kó lu tiẹ̀ pa, kó lu tiẹ̀ pa. A ti ń sọ fún àwọn agbófinró wa. I have been saying this since February. In fact, before February, a ti ń tẹnumọ́ ìbọn ọwọ́ yín, the guns in your hand are there for you to protect the people, not to harass the people. The police stations you live in, your salaries are paid by the people's taxes. Please, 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 ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. This is a mother after 23 years of raising a son. Nítorí ìwà olè tó wọ àwọn kan lẹ́wù. The boy is gone. The boy is gone. How many more do we have to lose? Ẹ jọ̀ọ́ máa ṣe ti gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan?
Ìgbésẹ̀ tá a gbé ni pé a lọ sí Area F ní Lagos State. So nígbà tá a dẹ̀ máa débẹ̀, tá a explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn níbi ibẹ̀ yẹn.
Area F, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé hospital ni àbí kí ni?
Ní ọgbà àwọn police station náà ní ọlọ́pàá níbi ibẹ̀ yẹn náà.
Ọlọ́pàá.
So wọ́n dẹ̀ ní àwọn ọ̀gá gbogbo àwọn ọlọ́pàá yẹn pé ẹni ọlọ́pàá tó bá misbehave, àwọn máa handle wọn.
I see.
So but at the end of the day, nígbà tá a máa padà submit àwọn ọ̀rọ̀ tá a kọ sílẹ̀, everything, nǹkan tó ń sọ fún wa ni pé ká lọ mú 100,000 wá.
Lẹ́yìn ìgbà tí ọmọ yín ṣaláìsí tó ń gbọ́, wọ́n tún ní kẹ́ lọ mú ₦100,000 wá. Owó kí náà pé mà?
Bẹ́ẹ̀ ni sir. Wọ́n ní owó yẹn pé because government ò provide anything fún àwọn ọlọ́pàá, pé transport fare tó máa fi mọ́tò tó máa rent tó máa gbé lọ bíbẹ̀ àti epo tó máa rà sí mọ́tò tó máa rent tó máa fi lọ wá gbogbo àwọn ènìyàn. Wọ́n ní àwọn dẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá yẹn sọ́n ti transfer wọn kúrò lógùn State, pé most of them Ìbàdàn náà wà.
Ṣé wọ́n wá lọ mà?
Wọn ò lọ because that day bóyá 15,000 ló wà lọ́wọ́ èmi àti daddy tá a kó sílẹ̀ fún wọn. Nígbà tí a dẹ̀ padà délé, wọ́n ní bóyá before 3 days pé a máa gbọ́ feedback ìgbésẹ̀ táwọn bá ti ń gbé. Nígbà tí wọ́n máa fi pè wọ́n, wọ́n ní àwọn ò tí ì gbé ìgbésẹ̀ kankan lórí ẹ̀. So kò dẹ̀ sówó gbogbo gbà yẹn, kò sí iṣẹ́ lọ́wọ́ mi. Inú school mo ti ń tajà, kò sí anything tí mo lè fi rábàdì.
So wọ́n tún gba 15,000 gbé lọ́wọ́ yín lẹ́yìn gbogbo tó ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Well, by the grace of God, I'm one of those handling their cases. Personally, I wrote to the IG of police. I sent a message and called the AIG with my line. I've been to the CP of Ogun State at least two times. I've been to the Deputy Commissioner of Ogun State at least four to five times. I am on radio, live on radio. As far as I know, not a single step, not a single step that I know of has been taken. Not one that I know of. And here is the mother saying that after all this, money was collected from them again. Ẹ jọ̀ọ́, lastly, kó tó di pé a gba ìpè bíi méjì àbí ẹyọ kan. Can we take one or two calls, please? Kí lẹ ṣe Ṣèyí ní kúkúrú? Kí lẹ ṣe?
Mi ò mọ ẹ̀ṣẹ̀ because at last wọ́n ní kò sí nǹkan offence kankan tán rí lọ́wọ́ Ṣèyí. Wọ́n ní that's why náà ṣe jẹ́ kí landlord ẹ̀ bill ẹ̀ without money. Nǹkan tí wọ́n sọ fún mi nígbà tí mo dé nìyẹn.
Let's take some calls, please. The numbers to call are, God help me. Numbers to call are 0810 786 0000. This land will be free again. This Nigeria. Àjọ ní ni o. This land belongs to all of us, not some people. Not some people. It belongs. We shall be free again in this land. Well, ó ṣeé ṣe lórí ọ̀rọ̀ EndSARS tí wọ́n sọ yẹn. See, I want to appeal to all youths. Every single youth listening to me. I understand that we are about 60% of the Nigerian population. Go and get your PVC. Go and get your PVC. And stop voting because somebody has money. Stop voting for people because oníjàgídíjàgan náà wọn ládùúgbò. It should be look at their lives. Báwo ni wọ́n ṣe ń conduct personal life wọn?
See, if these people are the ones making policies, òfin fún wa. If you don't make sure that the right persons are put in place, a máa rí báyìí lọ ni o. Those that died during this protest, their blood must not be wasted in vain. I'm speaking to all youth at every nook and crannies of Nigeria. Get up. And to INEC, I don't know why you guys have to wait until a few months to election before you start giving PVCs. Why? Why? Kí ló ń ṣẹlẹ̀ gangan? What exactly is the reason? Start issuing PVC from now. And people will not have to rush. Why wait until 2022? 3 months to election or 4 months, you'll not be giving deadline. Start from now. Give PVCs. To all youths out there, all our struggles are wasted. I led a protest too with some soldiers, at arms myself, really. But all those are wasted effort and time if they do not massively alter 2023. You cannot by violence take away governor or president. It can be too bloody, but there are other steps you can take. A word again to the INEC. We have them here in Ogun State. Take word to them in Abuja. What are they doing now? Why must they wait till 2022 before they start issuing PVCs? Please, these things must be done. And listen to me, for those listening to us, if this woman's case, I've met the father. Tí wọn bá dá sí ọ̀rọ̀ yìí, I will keep on bringing her. Nigerians, help her with Tife. Now, as poor as she is, she had to travel down from Lagos with her money. Please help us to help her. We will keep on bringing her, if possible, every Sunday. Yes, until this matter is resolved. This cannot be taken. This is our land. We are all Nigerians. We can't go on this way. Mummy, ẹ jọ̀ọ́, mi mọ̀ bí a ṣe fẹ́ sọ̀rọ̀ mi like bẹ́ẹ̀ ni Mr. Amoro ṣe sọ, we don't want to say something táwa jẹ́ kí omi máa jábọ́ lójú yín. I can't imagine how painful it is. Kò tiẹ̀ lè yé mi nú anyway. But Ọlọ́run á ràn yín lọ́wọ́ máa, ẹ jọ̀ọ́. Nothing can be done to assuage this woman's feelings. Nothing whatsoever. But please, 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 why are you hiding their names? Why is the government silent about this? All these things must, must, must stop. More, what we saw in the past 2 weeks is not protest. Yes, more will happen. And in my opinion, the reason for police brutality has not been addressed. In my opinion. Yes. Endsars, endsars. It is what will happen for them to stop these things. This is a question for another day or issues for another day. Mummy, ẹ ṣeun mà tí ẹ gbéra láti Èkó. Like I told us, bówó ṣe tó lọ́wọ́ wọn sí náà, wọ́n tún múra tó wá síbi lẹ́nìí. Ẹ jọ̀ọ́, bá wa kí àwọn tó gbọ́ wa láti ilé mọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà tẹ gbé ètò yìí kalẹ̀, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run ló yàn yín, kò ń ṣe ìfẹ́ ènìyàn rárá. Torí tí ó bá sí irú èèyàn báyìí ni ìyà máa jẹ aláìní gbé. Àìmọye orí aláìní tó àwọn ìjọba wa tán ti fi ṣòfò dànù nítorí pé wọ́n ò léèyàn. Orílẹ̀-èdè tá a wà yìí, wọ́n ń rẹ́ wa jẹ jù. Ọlọ́run á jà fún wa lórúkọ Jésù. Mo lè gbàdúrà bí Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè jù báyìí lọ láti lè máa ran ọmọ Nàìjíríà lọ́wọ́ lórúkọ Jésù Kristi.
Àmín. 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 Ẹ̀yin tí ẹ ṣe ládùúró sí lẹ́yìn wa náà, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. We want to thank everybody for listening to us today. It's been a painful yet fantastic show as far as I'm concerned. Like I said, it's not a threat. We will keep on bringing her every week if possible until this is resolved. Yes, we will donate to give her to keep coming. If possible, send car to pick her and drop her back in Lagos. She's traveling back after this program. She came just because of this 1 hour show. Please do something. Nigeria will be free again. Deliberately, I will not sign out like I usually sign out. For me, it's a sad day. God bless us. Goodbye.